Ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Èyí gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. What goes around comes around. I will never force you to be good, oh. Lie, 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 lie. You can never run away from your shadow. Somehow, someday, you will surely reap what you sow. I did talk my own, no. If you like, make you hear. I did talk my own, no. If you like, make you hear. Gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Àwẹ̀ tẹ́tí kò gbọ́, ó bá ṣe rere nítorí ọ̀la. Àwẹ̀ tẹ́tí kò gbọ́, ó bá ṣe rere o nítorí ọ̀la. Gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Èyí gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Èyí gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. What goes around comes around. I will never force you to be good, oh. Lie, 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 lie. You can never run away from your shadow. Somehow, someday, you will surely reap what you sow. I did talk my own, no. If you like, make you hear. I did talk my own, no. If you like, make you hear. Gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Èyí gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Àwẹ̀ tẹ́tí kò gbọ́, ó bá ṣe rere nítorí.
Hello, Skipo.
Hello, Pepe.
Ẹ mo gbọ́ ẹ báyìí.
How far?
Ah, èmi ti parí gbogbo assignment. Mo wá wò pé bóyá ká lọ for operation yẹn Monday.
All right. Sọ fún virus.
Virus. Mo ti pè é, nọ́mbà ò lọ, nọ́mbà ò lọ rárá.
So, I get in touch pẹ̀lú ẹ̀, máa pe virus.
Oh, okay. Okay, better. Okay.
Hello, Skipo.
Hello, virus.
Yeah.
Monday ní Pẹ́pẹ́ pé operation yẹn.
Oh, okay. Sí wàhálà. But ibo ni a ti máa pàdé tí a máa ṣe plan? Mi ò lọ pé kí ọ̀fẹ́ drop nǹkan fún ọ. Yeah.
Okay. Tó bá ṣe tán, mo wà nílé. Everybody náà wà nílé.
Alright, bye bye. Alright.
Ẹ tẹ̀lé sáré information wa ká sáré wò wọ́n rí.
Wàá náà ó máa lè work. Àní jìnnà tó tẹ́lẹ̀. Wọ́n á ilé ẹgbẹ́ láàyè ìlú jìnnà.
Ìlú Ìbàdàn kí ló ṣe náà? Àwọn ọmọdé iṣẹ́ mi. Kí wọ́n wá jẹ́ problem wọ́n lè la ṣe iṣẹ́ náà.
Ṣòro kékeré ni nígbà tí mo máa fi tí mo sábà èyí tó ṣì wà ní ẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ bí 300 ṣì lè kọ́ yẹn.
Èmi kì í dúró tí ọtí ọ̀rẹ́ jí lè jẹ́ sára ṣì wà nínú ilé.
Bẹ́ẹ̀ni, tó máa gbé sára tàbí jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ayé lọ́dún pamọ́ fún mi, ayé mi máa rí orí máa ń jí gbẹgbẹ́ rẹ̀ bàbá yìí, ara máa ń dídí máa kan ẹ̀ṣọ́ àpò.
Tí n bá sọ pé wà níṣẹ́ nílùú tán.
Èèyàn tí ọ̀rẹ́ la jẹ́ yóò.
From the look of things, mi ò bẹ̀ wọ́n máa fẹ́ wálé ni.
The look of things, mi ò bí wọ́n máa fẹ́ wá sọ́fíìsì lẹ́nu.
Ẹ wo virus, mo ní 100% assurance pé woman yẹn ń bọ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ má jẹ́ ká lose owó yìí, woman yìí máa wá.
Are you sure?
Very sure.
Owó wa ni a máa dúró gbà náà, ẹ ká lè sùn.
Yes, boss. I'm boss.
Ó jàre o. Ó jà tó fún ọ ní. Ṣáájú wá díẹ̀. Ta ló béèrè mi? Ẹnì kan kò béèrè mi. Ọ̀dà. Àrùn owó ló wà nù ẹ̀. Mò ń gbé lọ síbì kan ni. Ìyẹn mo ní kí n yà sọ fún ẹ wípé ẹ tó bá béèrè mi ó ní kó padà wá. Ẹ tó bá ṣàbẹ̀wò ṣá.
Láì fi àkókò ṣòfò, owó tó wà lọ́wọ́ yẹn gbé fún wa lọ́wọ́ kan.
Ẹ jọ kò sówó lọ́wọ́ wa. Kò sówó lọ́wọ́ wa. Èmi náà kò ṣe ní kò sówó.
Ẹ ṣọ́ kò sówó lọ́wọ́ yìí. Ní ìṣẹ̀lá pa máa fi hàn fún orí.
Madam! Madam!
Yes, ẹ nítorí ìfúra wà láìta mo wá ra nǹkan nípa ilé ta mi ìmọ̀ ọkàn pa ìta.
Ẹ wá ra nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀rẹ̀ fẹ́ wá fi stáì wò bóyá àwọn tí wọ́n jalè tó lẹ̀ pààyàn bí àṣìfẹ́ wọn àbẹ́ẹ̀kọ́.
Irọ́ ta o, Ìmọ̀ ọkọ̀ ń pa ẹ̀mí ìmọ̀ wọn rí. Ẹ sà, torí Ọlọ́run, ṣé níwájú Ọlọ́run àtẹ̀yìn àmọ́ ọkọ̀ ń pa kínní yìí o. Ìró ìbọn lèmi gbọ́ tí mo fi wá bí o. Àwọn Ọlọ́run bá láàánú sí mi ò rí báyìí torí Ọlọ́run.
Ìró ìbọn lẹ gbọ́.
Ìró ìbọn mo gbọ́.
No problem. Ẹ madam, ẹ jẹ́ má bínú. Ǹjẹ́ tí ẹ bá rí àwọn pípò yìí, ǹjẹ́ ẹ lè identify face wọn? Ẹ mọ̀ wọn. Officer. Yes, sir. And you.
Okay, sir.
Ẹ make sure pé wà ní ìbáyìí. Ẹ má lọ sí anywhere. Ṣe rí àwọn méjèèjì yìí, ẹ má jẹ́ kí wọ́n sá lọ o. Ẹ dì wọ́n mú dáadáa. Àmọ́ sùn tí ambulance bá ti dé, ẹ make sure pé ẹ gbé òkú yẹn lọ sí mortuary. Kẹ̀dẹ̀ make sure pé àwọn méjèèjì yìí ẹ kó wọn dé station. Àwọn ni first suspect. For further investigation, I need the ọ̀rọ̀ lẹ́nu wọn. Okay? All right. Sorry, madam. Ǹjẹ́ ẹ lè sọ bí táwọn ènìyàn gbà wọ?
Ìsàlẹ̀ báyẹn ni wọ́n gbà.
Ọ̀nà ìsàlẹ̀ báyìí.
All right.
Gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. Ẹ̀yìn gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó ní nǹkan. What goes around comes around. I will never force you to be good, oh, lie lie.
Officer.
Yes, sir.
Kí ló tó fi dúró?
Ọ̀gá, ó yà mí lẹ́nu ni.
Kí ló yà lẹ́nu mẹ́?
Ẹ ṣe gan sir. Nígbà tó ń pé agbègbè àjọ mọ̀ pé ọ̀nà straight báyìí ló sọ pé àwọn ò lè gbà. Ká dẹ̀ lé wọn, ká tẹ̀lé wọn, ká lé wọn bóyá lè mú wọn, ẹni kì í yà. Ìyẹn ló jẹ́ kí n dúró, ọ̀gá.
Ẹ máa ń fọ́ nìkan gbà mí. Ẹ máa ń ṣe nǹkan tó máa ń dùn mí gan gbà mí. Kẹ́rọ̀ fún yín ní instruction, kẹ́ má tẹ̀lé instruction yẹn. Wá, kí ló máa ń ṣe yín náà? Kí ló máa ń ṣe yín? Ṣé wọ́n sọ fún ẹ wípé àṣekú níṣẹ́ ọlọ́pàá ni? Ẹ náà kò sọ fún mi lẹ́sẹ̀.
Ọ̀gá, kò yé mi.
Wá, èló gan ni wọ́n sọ fún wa, èló níjọba sọ fún wa? Lẹ́nu náà, bí wọ́n ṣe sọ fún wa lọ́rùn yẹn wípé ọ̀nà báyìí làwọn ènìyàn gbà, táwa náà wá lé wọn lọ. Jọ̀wọ́ bínú, tó bá gbọ́ wọ́n ti lọ dúró ní kọ̀rọ̀ kan tí wọ́n kọ̀ dẹ̀ wọ́n wípé a ní láti waste life ní àwọn gáàsì tọ́lẹ̀ ìjìbọn fún gbogbo àtọ́pa wa. Jọ̀wọ́ bínú jọ, kí ni nǹkan tí o fẹ́ kí àwọn ẹbí máa bá ìjọba fà? Kò sọ fún mi mọ́.
Ọ̀gá, n tó dá mi lójú ni pé tí ẹni tí bá ṣe wá, tí mo tẹ̀ mọ̀ pé nǹkan kò ní ṣe wá, ìjọba máa compensate family wa, wọ́n á dẹ̀ tún kí wa pé a kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere lẹ́yìn ikú wa. Bẹ́ẹ̀ ni.
Officer, ọ̀rọ̀ yìí lágbára gan mi expect pé ẹni ìdájáde látẹnu. So wọ́n máa compensate family tiwa. Ẹ jọ̀ọ́, ṣé èèwọ̀ ni wípé èmi fúnra mi tí mo ṣiṣẹ́, èèwọ̀ ni kí n ná owó iṣẹ́ tí mo ṣe? Ẹ sọ fún mi.
Òótọ́ ọ̀rọ̀ lọ̀gá dẹ̀ sọ o.
Good. Ẹ ṣe ìwọ officer.
Kí ẹ sọ? Ah, officer, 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 èmi ló yẹ kẹ́ ẹ support náà. Nígbà tó yẹ pé agbègbè alájọ wà nígbà tó pé ọ̀nà báyìí ká lè mọ̀ pé close níbẹ̀ yẹn tó ṣeé ṣe tó yẹ pé tá a bá lé àwọn olè yìí a lè mú wọn bẹ̀. Ọ̀gá wa ní kí n yà, ẹ̀yin náà tún wá support ọ̀gá. Kò dá o, kò dá o.
Officer, ọ̀rọ̀ yìí ti yé mi.
Ọ̀gá.
Mo ti rí ọ̀rọ̀ làákàyè nínú nǹkan tẹ́ sọ. But gbọ́ngàn mo fẹ́ bèèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ta ni superior officer ní ìbáyìí?
Sean sir, ẹ̀yin ni ọ̀gá.
Èmi ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ kí pọ̀tò, ẹ jẹ́ ká lọ.
Ọ̀gá, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé bóyá tá a bá tiẹ̀ lè gbìyànjú.
Oh my God, officer!
Yes, sir.
Obey first and then complain. Thank you.
Yes, sir.
Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa Ọlọ́run wa, a dúpẹ́ fún òkú yìí, ọpẹ́ fún orúkọ yín. A dúpẹ́ fún ẹ̀mí ìyá wa tí ẹ mú lọ, torí pé a ní ìgbàgbọ́ pé wọ́n ti ń sinmi ní ẹsẹ̀ Jésù. Bàbá wa Ọlọ́run wa, ẹ wá bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ wá bá wa dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n. Ọlọ́run Olódùmarè, ọmọ tí wọ́n fi lẹ̀ yìí àfìgbè yín lọ́wọ́, ẹ má jẹ́ kẹ́rù bà á. Ẹ wá bá wa dúró tì í. Ẹ wá ṣe ìyá, kẹ́ wá ṣe bàbá fún un. Olúwa, ẹ ṣé torí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Well with you.
Ga ọ, kò yẹ kó jẹ́ mọ́mì ní kó máa mú lọ pẹ̀lú bó bá yẹn náìsì tó.
Olúwa ṣe kí ni tó yẹn.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òpònú. Ọ̀gàgà ìyà lásán.
Mọ́mì, kí ló dé tẹ̀ ń bọ́ ẹ̀yìn?
Mi ò ṣe níbi. Irú wọ̀ tí wò nìyẹn. Ṣé mo sọ fún mo kọ́ sára pé mò ń wọkọ̀ ni? Tó wá ń tóòsì mi. For what?
Mọ́mì, láti jọjọ́ ìdí dáàdì ti kú, ẹ fọkùnrin mi láyé nínú ayé yín mọ́. Ṣé ẹ rántí pé èmi nìkan ṣoṣo yìí lẹ́bi? Ṣé ìfẹ́ bímọ mi mọ́ ni?
Ẹ̀rọ àgbọ̀bọ́dé yìí náà ṣe sọ. Kí ni mo fẹ́ fọkùnrin ṣe? Mo ti bí ẹ, mo ti bí ẹ ná. Àdúrà ni kó máa gbà fún mi, kọ́nà fún mi lẹ́mìí gígùn, Kí rí bí bẹ́ẹ̀ jìnnà, màá ṣe ìyá, màá tún ṣe bàbá fún ẹ. Ṣùgbọ́n pé kí tún wá ní mo tún wá bẹ́ẹ̀ ọ̀hún mélòó mo tún fẹ́ bí tó fẹ́ jà fún ẹ. Ọlọ́run máa jẹ èmi kọ́ ayẹyẹ ò sí o, má kàn lè.
Jésù, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Kó sí ẹkún tó fẹ́ sun sí tó fẹ́ dá wọn padà mọ́. Wàá ṣe gírí, wàá sáré gírí, wàá ṣe bí ọkùnrin ni. Ó ti gbọ́, òtítọ́, má sunkún mọ́.
Ọkú, ọkú, ẹ̀yin ni mọ́mì yẹn ń pè náà.
Ẹ kí n tiẹ̀, ewu n tiẹ̀, pé mo kàn tó pè mí àti ẹ̀pọ̀.
Bọ̀dá tó lẹ̀ ní ṣọ́ọ̀bù mi, owó olówó tí mo kó sí ṣọ́ọ̀bù, àwọn ènìyàn dẹ̀ ní wọ́n síbẹ̀, àmọ́ mo sọ fẹ́ pé bọ̀dá yìí ní okòwò náà.
Àbájọ mo ń dára ti dá dúró fún yìí, kò tiẹ̀ jókòó tẹ̀ bínú lọ. Tó lórí burúkú náà tó ó ti dín lọ. Wow, màmá, ẹ ṣáà try kẹ́ ní sùúrù tó ti ọjọ́ gbogbo báyìí nìkan, ọjọ́ kan báyìí kò ní lò. Ẹ ṣáà ní sùúrù, a máa mú màá ẹ o, a máa mú.
What goes around comes around. I will never force you to be good, oh. Lie, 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 lie. You can never run away from your shadow. Somehow, someday, you will surely reap what you sow. I did talk.
Mo fẹ́ jáde.
Ọlọ́run ló ní mo bá yín lé. Ẹ̀jọ̀ máa mo need help yín ni. Owó kan ni mo sáré need. Mo dẹ̀ ti sáré sọ́tún sósì, mi ò rí ẹni tó lè yá mi àbí tó lè fún mi. Ó dẹ̀ ti dé góńgó ẹ̀mí mi ni mo ṣe rò pé kí n wá bá yín mà, ₦100,000 ni.
100,000. Wọ́n ṣe. Àkọ́kọ́ ló kọ́ dùn mí torí òun wà bá mi irú ẹ̀ rí. Ṣé pé mi 100,000 yẹn? Gbogbo owó tó wà lọ́nà 3 million. Mo dẹ̀ fẹ́ ṣe business kan tó ti yẹ ìjọ Monday. Ọ̀sán ni mo máa ṣe, tí bá ti wá ṣe tán, ká parí gbogbo everything. Tí change bá ṣẹ́kù bẹ́ẹ̀, tó bá jẹ́ 100,000 àbí 50,000 ló bá kù, máa tọ́jú òfin tó ti yẹ tó bá ti ní àárọ̀ tí ìlú wá gbà. Má bínú jọ torí Ọlọ́run. Business yẹn mo gbọ́dọ̀ ṣe ni. Ká ní kò sí yẹn ni. Ọ̀ kí ló dé? Ẹ̀rí bá yọ 100,000 nù 3 million. Kò pa mí ládàánù. Bẹ̀ẹ̀ kí kọ́kọ́ tiẹ̀ yọjú yẹn náà wá wá láàárọ̀ tí ti ṣe gbọ́ ẹgbẹ́ jù.
Rárá mà.
Àmì Ọlọ́run. Ó dà o, ó dà bọ̀. Má gbàgbé o, tó bá ti dàárọ̀ tó.
Ẹ pẹpẹ iṣẹ́ tó ṣe. Ṣorí iṣẹ́ yẹn mo láìpẹ́ bó ṣe ṣe. Ṣé wọn kéèyàn ṣiṣẹ́ kúkú náà? Ṣorí iṣẹ́ tó ṣe yẹn, ó dàbí kaba ní pé ejò kọjá báyìí lórí àpáta táàrí báyìí. Iṣẹ́ yẹn so neat tó jẹ́ wípé ẹ̀yin o láyéláyé ẹ̀yin ò lè débẹ̀ kó sọ pé àgbàbẹ̀ kọjá. Ó ti neat jù. That was a beautiful job. Ẹ ṣe rí nǹkan kan lèmi ò kàn fẹ́. Èmi ò fẹ́ kí ẹ lọ fún operation bẹ́yẹn kí ló máa pààyàn. Ṣé ní tẹ́ bá ti ń pààyàn, investigations will be leading to investigations. Àwọn àmàdí pé ọmọ máa dọ́dọ̀ ọ̀rọ̀ àwa yìí náà. Àṣà ni ó bẹ̀rẹ̀ láwọn kọ̀ọ̀kan tá a lè ríbi tì sí. So ẹ má pa wọn, ẹ kò gbá nǹkan tó bá yẹ kẹ́ gbà, ẹ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Àbúrò mi ò yé yín, kéde get out.
Mo ní láti pa obìnrin yẹn cause ó ti lójú mi. Tó bá lọ sọ fáwọn ọlọ́pàá, báwọn ọlọ́pàá bá mú mi tí tọ́jọ́ bá pọ̀, èmi máa jábọ̀.
No, o right nǹkan tó kọ sọ. O right identity ẹ̀ ò dẹ̀ pa ìyẹn good. Secondly, pé tọ́lọ́pàá bọ́ àwọn èèyàn wá ń tọ́ṣẹ́ ẹ̀ wọ́n jẹ́wọ́ ìyẹn tí wrong. Ó yẹ iṣẹ́ yẹn dáa. Ó yẹ iṣẹ́ yẹn dáa.
On to the next. Alai, àwọn information tẹ fún wa yẹn, mo ti ń go through it. But nǹkan kan tó miss níbẹ̀ ni ẹ sọ bí tá máa gbà wọlé, ẹ sọ bí tá máa gbà jáde. Ẹ mọ̀, táwọn ọlọ́pàá bá lọ wà ní area, a fẹ́ mọ̀ bí tó máa wà, ká má lọ gbà bí.
No, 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 kò lè work. Yes. Reason ni wípé governor Ó ń bọ̀ wá ṣe program kan ní church tó wà ní àdúgbò yẹn. Yes, gbogbo alájọ mọ yẹn. So kí ni ò lè work mọ́, ẹ gbàgbé ẹ, because kò sẹ́ni tí ò ti mọ̀ wípé ibi tí gómìnà bá wà, security máa pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ni o.
Oh, ah, that's true.
Officer, wetin dey happen? Wọ́n ń jà lọ́rùn pàràrà kò káyé ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá a bá ti débẹ̀, tó bá ti ṣe àwọn ẹ̀, a máa tẹ̀ sí wọn lára pẹ́pẹ́ dé yẹn kó pẹ́pẹ́ dẹ́ pẹ́pẹ́ dẹ́ ń gàngàn àwọn eléyìí virus tó bá dá sí wọn lára ìdúró mọ́ máa ṣe kí ni máa fọ́yà wọn lọ́dún. Wetin dey happen? Kò kan wá o. Tó bá ti ń ṣe nǹkan tó ń ṣe, everybody máa focus attention sọ́dọ̀ gómìnà, ibẹ̀ ló máa wà. Àwọn àdé máa jẹ àwọn tá a fẹ́ jẹ, àwọn tá a fẹ́.
Ah no, ah no.
Délé, Délé, right, but for security reasons, ẹ ká ro nǹkan tó sọ yẹn, ẹ jẹ́ ká extend ìjọ yẹn, bóyá ká tún reschedule time àbí.
Ṣé wọ́n lè lọ overnight ní aago 1 a.m. 2 a.m.?
Àní kò lè possible. Ṣẹ́rí 4 o'clock ni gómìnà máa bẹ̀rẹ̀ program bẹ́ẹ̀. Tí gómìnà bá ti bẹ̀rẹ̀ program ní 4 o'clock, time tó yẹ káwa lọ sí ibi tó yẹ ká ti ṣe operation yẹn, wọ́n ti máa close nígbà tí gómìnà máa fi parí program tiẹ̀. Kò lè work. Ẹ jẹ́ ká reschedule ọjọ́ mi ká lọ síbẹ̀. Àmọ́ báyìí máa get ara wa náà ní ìlú.
Kó lè ń sọ̀rọ̀ báyìí. Mo lè fẹ́ kí n ti rówó nígbà tí mi ò ṣiṣẹ́, tí mi ò ṣe kankan, báwo mo ṣe máa mú owó wá fún yín?
Ní gbogbo ẹni tó ń jọ. Iṣẹ́ wo ni wọ́n ṣe tó fẹ́ fẹ́ mi lówó? Tí àwọn ẹgbẹ́ ẹ̀ tán bá jáde lọ, wọ́n máa ń kó wálé ni. Àwọn tí ò tó ẹgbẹ́ wọn pàápàá, tí wọ́n bá jáde lọ tí wọ́n ti wọlé ọkọ, wọ́n á kó wálé fún ìyá wọn ni. Wọ́n sọ fún mi pé bo ni kí wọ́n ti rówó nítorí 20,000, 20,000 péré. Ìwọ sọ fún mi pé bo ni kí wọ́n ti rówó nígbà tí wọ́n ti ṣiṣẹ́.
Àǹtí mi. Àǹtí mi, ẹ ṣì wà nídìí kẹ́ ẹ máa victimize ọmọ ẹ̀ náà lórí pé kó mọ́ wálé, kó mọ́ wálé. Ọmọ kékeré yìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó ìlọ́rọ̀ ilé ayé? Ṣé bẹ́ẹ̀ yìí làgbàlagbà? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa jáde lọ, kẹ́ ẹ wá owó lọ, kẹ́ ẹ máa fi tọ́jú ọmọ yìí. Kò ń ṣe pé òun lè máa gbé ní condition pé kó máa mọ́ wá fún yín, kó máa mọ́ wá fún yín ní gbogbo ìgbà. Ọmọ kékeré rẹ̀, ṣé fẹ́ bà láyé jẹ́ ni? Ṣé fẹ́ bà yé jẹ́ nítorí Ọlọ́run? Àbí irú ẹ̀kọ́ wo lẹ̀ ń tọ́ láti kọ́ yẹn? Ẹ kó máa tìjà ẹ̀, kó máa wá ọkùnrin lọ, àbí kó máa tọrọ owó lọ́wọ́ wọn.
Wo, èmi ò ní kó wọ́kùnrin lọ. Tèmi ṣáà ní pé tó bá ti jáde lọ, gbogbo ọ̀nà tó bá lè gbà tó bá lè fi mówó wá fún mi, òun ni kó fi mówó wá fún mi. Torí tí èèyàn bá bí ọmọ obìnrin, kó máa retí kó máa kówó wálé ni. Ọmọkùnrin ló máa ń náwó síta. Ṣùgbọ́n tí èèyàn bá ti náwó obìnrin lọ́wọ́, kó máa retí gbogbo ìgbà kó máa kówó wálé fún ni. 20,000 péré.
Gbogbo ọ̀nà tó bá lè gbà kó ṣáà ti mú wá fẹ́yìn ni. Gbogbo nǹkan tó bá gbà, àbí èyí ẹ̀rù ọjọ́ ìkúnlẹ̀ yìí mọ́ ọmọ yìí lára. Kéètì ẹ̀ wo gbogbo wàhálà tẹ̀ ṣe lórí ọmọ yìí láti kékeré. Ẹ wọ́n ní kó máa wá owó kiri fún yín. Ẹ jọ níbi tó ti ń wá owó káàkiri yẹn, tó bá lọ bá nǹkan mi pàdé bẹ́ẹ̀ kọ́. Ẹ kí àbí? Kásì mi ìbá ní sùúrù. Ẹ sì máa jèrè ọmọ yìí. Ẹ máa jẹun ẹ̀ lágbára Ọlọ́run. Àmọ́ ẹ fún ní time. Ẹ fún time díẹ̀ sí i. Gbogbo nǹkan ló lásìkò láyé yìí. Tóun náà bá dàgbà, tó dèèyàn tiẹ̀, tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, á mú owó gidi wálé fún yín, á dẹ̀ tọ́jú yín jù báyìí lọ. Ìyẹn better ju gbogbo ilé tẹ́ ẹ̀ ní kó máa ṣe. Ẹ má bà ọmọ yìí láyé jẹ́. Ẹ má bà láyé jẹ́. Wo, ṣo fẹ́ gbọ́ tèmi? Má tẹ̀lé gbogbo nǹkan tó ń sọ fún ẹ yìí o. Má tẹ̀lé o. Má jáde lọ o. Má wọ ọmọkùnrin lọ o. Má wọ owó lọ síbi ọ̀nà tí ò tọ́ o. Èmi ń sọ tèmi o. Mo ń sọ tèmi o àti mi. Ẹrù ọjọ́ alẹ́ yín o. Ẹrù ọjọ́ ọ̀la ọmọ yìí, ẹ má bà láyé jẹ́. Mo ń sọ tèmi o. Mo ń ké tó, mo ń pariwo tó o.
Ìwọ náà ó ní 20,000. Ìwọ náà wá sí pé kí ni? Nǹkan tẹ́mi kàn ṣáà ní pé tó bá ti lọ báyìí, kó mówó wálé fún mi. Ó gbọ́dọ̀ lọ kó mówó wálé fún mi ni. Ó gbọ́dọ̀ mówó wálé fún mi ni o. Bí ẹ bá bímọ obìnrin, inú ẹ̀ máa ń dùn kóun bímọ obìnrin ni. Ó lọ kó mówó wá fún mi ni.
Reason yẹn tí mo ṣe tún padà lọ sọ́dọ̀ mọ́mi láti lọ béèrè owó, because tí n bá tún lọ, ọ̀rọ̀ burúkú ló máa máa sọ sí mi. Wọ́n máa sọ̀rọ̀ gan-an ni. Nǹkan tí mi ṣe lè padà sọ́dọ̀ wọn nìyẹn. Mo dẹ̀ ní ìdánwò yìí seriously.
Sórí, mọ́mì máa bú ẹ, wọ́n máa bú ẹ, wọ́n máa sọ̀rọ̀ sí ẹ. Ìwọ ò mọ̀ pé gbogbo àwọn òbí ta ni wọ́n máa ń gbàdúrà káwọn jẹun ọmọ, kíṣu ọmọ jiná fáwọn jẹ. Ìwọ náà gbọ́, ó yẹ kó ti máa fún ìyá yẹn lówó oúnjẹ, ó yẹ kó ti máa tọ́jú ìyá yẹn. Ìwọ ló dẹ̀ ń fìyà jẹ rẹ̀. Ìwọ ló ń fìyà jẹ rẹ̀. Kálọ̀ ti gbọ́rọ̀ tìjì tí mò ń bẹ ẹ̀sọ́ látọjọ́ ìwà ti di big girl, wà ti máa fún ìyá oníyàá lówó, kan fìyà jẹ yóò yà ni.
Báwo ló yẹ máa ń sọ̀rọ̀ báyìí? TJ, TJ, TJ all the time.
TJ tí mi ò mọ anything nípa ẹ̀, mi ì mọṣẹ́ tó ń ṣe, mi ì mọ ibi tó ń gbé, mi ì mọ anything. Ah! Mo ń fi ọ̀rọ̀ TJ sílẹ̀ jàre. Ah!
Ṣebí ìwọ ni wo mọ TJ, èmi mọ TJ, ọ̀rẹ́ dẹ̀ lèmi àtẹ, mi ò lè tiẹ̀ síbi tí ò dá, mi ò lè rí gbólẹ̀ kí n tiẹ̀ sí. Clearing agent ni TJ, ó níṣẹ́ gidi lọ́wọ́. Èmi gan máa ń lọ sọ́fíìsì ẹ̀ lápá dáadáa, tó jẹ́ pé tí n bá wọnú ọ́fíìsì ẹ̀ báyìí, òtútù máa ń mú ẹ̀rù máa ń bà mí ní pé kí ló dé, níbo ni bọ̀bọ́ yìí ti rówó tó pọ̀ tó báyìí? Ọmọ tó jẹ́ pé ìyá ẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, òun gangan ó tún ṣiṣẹ́ owó fúnra rẹ̀. Tó bá fẹ́ TJ, smiley ló wà, inú ìdùnnú àtayọ̀ ló wà.
Nǹkan tó tẹ̀ ń ṣe mí kọ́ nìyẹn báyìí. Ṣorí nǹkan tó ń ṣe mí báyìí ni owó tí mo ní láti fi lọ síbi tí mo fẹ́ lọ ló ń ṣe mí.
Okay, anyways, ọjọ́ tá a rí TJ, owó tó fún ẹ tó bínú kọlẹ̀, mo kó fún padà, ó lóun ò fẹ́ kí n kó dání. Mi ò dẹ̀ débẹ̀, mo bẹ̀ tọ́jú ẹ̀, ṣé kí n lọ bẹ̀ kó wá? Ó sì tún ṣàkọ náà, ṣíyàn máa ń bówó bíi jẹ́ lọ bẹ́ẹ̀ kó wá o.
Ọ̀rọ̀ iṣẹ́ wa yìí ó ti sú mi o.
Kí ló rí?
Ṣá àwọn ọ̀gá wọn rò pé àwa náà tiẹ̀ ní fámìlì nílé, adẹ̀dá wọn nǹkan míì láti máa ṣe ni. Ìyàwó wà ń bẹ̀, ọmọ náà wà ń bẹ̀, wọn ò rò yẹn rárá. Tó bá rí ibi tí wọ́n tún post mi lọ́sìn, iṣẹ́ tó tún gbélé mi lọ́wọ́. Ọ̀dọ̀ àwọn onígbó náà tún gbélé mi lọ́wọ́ sí pé kí n tún máa ṣọ́ kiri.
Ooo, àwọn onígbó òun lọ post ẹ lọ́sìn kó máa ṣọ́ kiri. Òun ló wá kàrámọ̀ tó fẹ́ kankan tó fẹ́ lójú bí pójú bẹ́ẹ̀ lọ. Èmi tó jẹ́ wípé anti-robbery squad mo wà ń sìn. Kí ni kémi wá ṣe? Wò ó, má jẹ́ ń tàn ẹ́. Ibi tí mo ti ń lé àwọn olè káàkiri, ibẹ̀ mo ti forí gba ọ̀tá yìí. Torí bó ṣe rí, mi ì tí ì gẹ́ta mi dì sìn. Ó wá ń sọ̀rọ̀ pé ìwọ kan kìíní kan. Ọ̀gbẹ́ni jí ká ṣe kìíní jàre.
Kí ni nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọ̀gá yẹn? Kí òkè wo orúkọ tó sọ yẹn nísìn. Àwọn oògùn nǹkan tá à ń gbọ́ ni pé ọlọ́pàá.
Hello sir. Sir. Ilé ni mo wà sir. Okay sir. All right sir. Okay sir. Ah! Tó bá gbọ́dọ̀ tó ga tó sọ. Ọ̀gá náà ò lè tún rọ́ọ̀bù bí kan kí tún join team, kí tún tẹ̀lé wọn, kí tún lọ fún ìsanwó lè. Ṣé mi náà níyàwó àtọmọ lé ni? Kọ́ lọ́wọ́ yẹ kí yóò ṣiṣẹ́ gbà báyìí. Ah! Ṣé màá kú kí kíkú tó dé ni? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá ti lé báyìí, èmi ni wọ́n ló máa ń fèsì ẹ̀ tó fi lọ́ máa pọ̀ jù wọn. Kí ló ti rí lè? Kí ló dàrú balẹ̀? Kí ló ṣe wọ́n rọ̀ wọ́n? Wọ́n ní òdi ẹ̀fẹ́ mi yìí tó bá òun ló ṣe yẹn. Àbí kí ló rí ń sọ ọ̀rọ̀ sí kan tí mo sọ yìí náà?
Wọ́n fi ìyẹn sílẹ̀, jẹ́ kó máa lọ tiẹ̀, jẹ́ kó máa lọ.
Kí nǹkan tó máa ṣe? Iṣẹ́ kan ló tún gbé yẹn lọ́wọ́ yẹn. Bí mo ti wá sí ìgbà yìí yẹn, láti lè wá jókòó láti lè think. Wọ́n bí àwọn ìdá jọ fún wa nìkan tá lè mú o. Wọ́n kọ́ lórí òkè ẹ̀sẹ̀ tó pọ̀ náà. Ó láti láti.
Jẹ́ ìyàlẹ́nu fún mi pé kò jẹ́ kí n wọnú compound yìí débi pé o tiẹ̀ máa jẹ́ kí n jókòó. Ó yà mí lẹ́nu. As a matter of fact, ìgbà tó pè mí pé ká sọ̀rọ̀ ló fún mi sọ fún mi pé kí n máa bọ̀ ní eyín ká sọ̀rọ̀ yẹn. Ẹ̀rù tẹ̀ tí ń bà pé yes, èmi lọmọ yìí máa nà ó, èmi ló máa domi lé mi lórí.
Ó máa dúpẹ́ lọ́wọ́ mọ́mì. Àwọn màá lọ jẹ́ kí n aláwẹ̀ láti wọlé because the last time tó wá síbí báyìí, wọ́n rí mi bí mo ṣe ń lé ẹ̀. Àwọn ló wá sọ fún mi pé wọ́n ṣe gbogbo ọkùnrin téèyàn bá rí náà lèèyàn gbọ́dọ̀ máa lé. Èèyàn gbọ́dọ̀ máa fún wọn ní chance kọ́ tiẹ̀ sọ tinú wọn, kọ́ sọ tẹnu wọn. Òun ni mo ṣe aláwẹ̀ kó wà ń bì báyìí o.
But kí ló tí òun ṣe wá máa ń burú mọ́ mi tó tó yẹn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mo pẹ́ yẹn ọkùnrin, ẹnu yín ti dùn jù.
Ah, mo ti mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn. But dúró ná, mọ́tò tí máa ń gbé wá yẹn, o rò bóyá mo lọ yá mi kan ni. Oh, ok, o rò bóyá bí mo máa múra yìí, o rò bóyá mo lọ yá aṣọ ni, mo lọ yá bàtà or something. Èmi mo ní gbogbo nǹkan tí mo wọ̀ yìí, mo gbé dání gangan ni o. Yes, owó wà lọ́wọ́ mi gangan ni. Ok, as a matter of fact, ṣé bí mo yẹ wà yìí, tí bá fún ẹ ní fóònù mi, kò check account balance mi, ẹ̀rù máa bà ẹ́. Yeah, ìmúra mi yìí, ń pé bí mo kàn tiẹ̀ ṣe wá ń pè mo kàn wá nájú pẹ̀lú ẹ̀ ni. Bí mo ṣe wà yìí, ìmúra mi yìí worth $6,000.
Really?
Yeah, mi kì í ra nǹkan bí báyìí, máa order online.
Wọ fóònù. Mọ̀ pé àwọn èèyàn máa ti máa gbọ́ polówó ẹ̀. iPhone ni èmi àti Davido nìkan lọ ṣe fún. Limited edition.
Really?
Yeah, wá gómi. Wo àwa ta ní àpọ̀. Ṣé chain tó wà lọ́rùn mi yìí, èmi àti Wizkid, èmi àti ẹnìkan lọ ṣe fún.
Really?
Yeah. Ah ah, wàhálà ìtọ́jú ilé lọ. O lè yọ sí mi, o bá mú sí mi, máa fún mi, màá rà mí lè máa tọ́jú ẹ̀ gangan. Máa lò ó. Ṣé pé bóyá òun mọ ọwọ́ ẹ̀?
Ṣì mú dání ná. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ látàárọ̀. Màá máa rò ó.
Alright, ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, ó ní láti.
A ní màá máa rò ó. Mo ti gbọ́ ẹ, màá máa rò ó.
Ok, ọmọ tó ṣẹlẹ̀ báyìí, jẹ́ kí n gbé ẹ jáde. Ó níbi kan tí máa ń wà for the weekend, mo lè gbé ẹ lọ́bẹ̀, ìwọ nìkan wà dá nìkan wà ń bẹ̀, máa gba room ẹgbẹ́ omi ni, wàá ṣe gbogbo fàájì ó yẹ. Gbogbo àwọn Lámìdé ibẹ̀ lọ ti máa ń relax and all that.
Nice idea. Àmọ́ lálẹ́ yìí o, ní alẹ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò lè jáde lọ bí kankan. Màá máa rò ó.
Ṣé kí n kí mọ́mọ́?
A tún ti dé bí a ṣe máa ń dé lórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, olùbágbélé yín, Mọ́rẹ́nikẹ́ Àdùnbárìn, èmi ni atọ́kùn ètò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ẹ lórí ètò Bó Ṣe ń Lọ, òdú níwá kì í ṣe àmọ̀fólókò, àwa kì í hèèrà tí ò lọ́mọ nú. Ẹ ti mọ̀ wípé lórí ètò Bó Ṣe ń Lọ, a máa ń gbìyànjú láti mú àwọn tó ń ṣẹlẹ̀ ní àdúgbò wa, ní agbègbè wa, níbi tí à ń gbé, ibi tí a ti ń ṣiṣẹ́, gbogbo àwọn tó ń ṣẹlẹ̀, a máa ń gbìyànjú láti mú wá sí etí ìgbọ́ wa àti sí ojú amóhùnmáwòrán wa, kí a lè mọ ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, kí àwa gbogbo fúnra wa ká lè mọ ohun tó yẹ ká ṣe, àwọn ìwà wo ló yẹ ká wù, àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí á gbé nígbà tí àwọn nǹkan kan tó bá ń ṣẹlẹ̀. So lórí ètò Bó Ṣe Lọ, àtúntò débi àṣẹ máa ń dé. Àwọn akẹ́kọ̀ọ́ wọn ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ yìí láti fi ẹ̀hónú hàn lórí bí wọ́n ṣe fi kún owó iléèwé wọn. Ẹ̀yin ará ilé, níbo ni ayé ń lọ? Àwọn adigunjalè tún lọ sí iléeṣẹ́ ìfowópamọ́ eléyìí tó wà ní òpópónà Adéjùwà láti lọ ṣe ọṣẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tún fi ara gba ọgbẹ́. Tí a bá ní kí àwọ̀ ní àsìkò yìí, ìṣọwọ́ tí àwọn adigunjalè tí wọ́n fi ń ṣe ọṣẹ́, tí wọ́n fi ń ṣe iṣẹ́ wọn, tí wọ́n fi ń ṣe iṣẹ́ ìwà ìbàjẹ́ yìí, ó ti pọ̀ jù lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni àwọn agbófinró ṣe ní ìpínlẹ̀ yìí nígbà tó jẹ́ wípé olùdáàbòbò ẹ̀mí àti dúkìá òun ni a pè wọ́n? Tó a rọ àwọn agbófinró tó wà ní ìpínlẹ̀ yìí kí wọ́n jọ̀wọ́, kí wọ́n gbìyànjú kí wọ́n bá wa wá àkànṣe sí gbogbo rògbòdìyàn tó ń lọ yìí, kí wọ́n gbìyànjú kí wọ́n rí wípé wọ́n ti ọwọ́ ọmọ àwọn adigunjalè yìí, wọ́n ti báṣọ, kí gbogbo ọṣẹ́ tí wọ́n ṣe lọ́tùn lósì kí wọ́n ba lè dáwọ́ ẹ̀ dúró.
So a ò ní rí jù báyìí lọ lórí ètò bó ṣe ń lọ lásìkò yìí. Ẹ̀yà tó ṣe ń padà bọ̀ láti mú bá tó ṣe ń lọ láti mú wá sí etí ìgbọ́ yín.
Mi mọ̀ bóyá òun wo program tí mo wò lọ́wọ́ yìí ní ọ́fíìsì ẹ̀.
Orúkọ tèmi ni Mọ́rẹ́nikẹ́ Àdùbárè.
Yes, sir. Òun lèmi àtàwọn boys ń wò nínú wọn.
Ó dàbọ̀.
That girl has to be telling people pé olè ń jà láàárín ìlú, ó tún dárúkọ àdúgbò yẹn pé kí ni àwọn ọlọ́pàá ń ṣe sí.
Exactly, sir.
Exactly. That means you are not efficient. And once you are not efficient, your boys can never be efficient. That's what it means. You are not efficient.
Sir, ṣe rí àwa gan ò dúró, gbogbo ìgbà la máa fi ń ṣiṣẹ́ yẹn. Ìwé ìsìn mo mọ̀ pé bọ̀ nǹkan tọkọ̀ mi sọ rè sir, ó lè yẹ pé táìmù tí a kúrò ní ibi tí pírẹsẹ́ńtà yẹn ń sọ, ó lè yẹ pé ẹ̀ làwọn.
Inefficiency. Bọ́n ṣe monitor yẹn ló yẹ kẹ́ monitor wọn. Ta ló ń ṣọ́ra wọn? Ṣé bẹ́ẹ̀ ló yẹ kẹ́ máa ṣọ́ wọn? Of course. Of course. Now let me tell you. CP máa wo program yìí. Jọ́ tó lọ tó bá wo tó bá bí mi, kí ni Kẹ́mi sọ fún un?
Ọ̀rẹ́ sir, àmọ́ agbègbè sẹ́yìn right now, right now bẹ́ẹ̀ yín sọ yìí sir. Ẹ lè máa ní nǹkan sọ fún síbi tó bá pè é sir.
You're dismissed.
Sean!
Gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó ní nǹkan. Ẹ̀yìn gbogbo ọjọ́.
Níbo ló dà?
Fẹ́ jáde lọ tèmi.
Ẹ̀ẹ́n, tẹ̀dí kákàdì kúkú yìí, ọmọ yẹn máa dáràn lé ní ìwé. Ẹ jẹ́ máa pẹ́, ẹ máa pẹ́.
Àǹtí, ẹ wá o. Ẹni ẹ fẹ́ bá mi sọ̀rọ̀.
Mo tọ́ ni. Bọ̀ ṣé mi ní take time yẹn bá?
Oh, no, no.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n yín ni. Ṣé rí etí mi ti kún ní gbòòrò? Oríṣiríṣi ni mo kàn ń gbọ́. Wọ́n ní níbi iṣẹ́ tí wọ́n bá ní case tó fi ìdíwájú ọkọ mi báyìí, owó ló máa gbà lọ́wọ́ wọn tó máa ní kó máa lọ. Pẹ̀lú ìròyìn tí mo dẹ̀ ń gbọ́, wọ́n nínú ọ̀gá ò dùn sí i. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí ni wọ́n ń dẹ̀dẹ̀. Láyé àtijọ́ ni ṣé lóde òní ta wá yìí, gbogbo ara báyìí òun lèèyàn máa ń mú tó. Ẹ bá mi bá a sọ̀rọ̀ bóyá a gbọ́ sẹ́yìn lẹ́nu. Ó ní mo ní kí n bá yín sọ.
Ọ̀rọ̀ ẹ má worry, màá bá wọn sọ. Tó bá ti dé, màá bá wọn sọ.
Inú mi á dùn, inú mi á dùn tẹ́ bá lè bá wọn sọ. Ẹ ṣé, ẹ má pẹ́ ṣe ti gbọ́.
Okay, okay.
Àǹtí mi, ìṣe ni ọ̀rẹ́ mi máa sọ wípé Kútọ̀nù la máa lọ láti máa lọ rajà. Bí mi dẹ̀ ṣe máa ń gbọ́ ròyìn Kútọ̀nù yẹn, ó máa ń bà mí lẹ́rù. Kéèyàn tó ṣe wàhálà rajà, kó tó ṣe wàhálà àwọn custom, kó tó settle wọn, gbogbo àwọn ọlọ́pàá tẹ máa pàdé lọ́nà nǹkan kan. Ẹ wo, èmi ò rò pé máa ní interest nínú ibẹ̀ yẹn.
Wọ́n ní Kútọ́nù lè máa lọ. Wò ó, ṣorí kò síṣẹ́ kan láyè tí kò ní wàhálà nù. Wàá lọ náà ni. Ọ̀nà tó ń bá gbà jáde ó le gan ni. Àfi kó lọ. Àfi kó lọ kó lówó mú jáde. Bó jẹ́ kó máa lọ níjọ́ Monday, kó máa padà dé níjọ́ Saturday. Kó o ṣáà ti jáde ni. Wàá lọ ni.
Wàhálà wàhálà tó fẹ́ mú wọn fẹ́ pọ̀ jù fún mi. Tí kò sí bóbi tí èèyàn ti lè rajà.
Mami.
Ah, mo súnmọ́lá. Báwo ni? Káàbọ̀ ọkọ mi.
Yes, ma. Àǹtí mi, ẹ ṣé ẹ bínú pé mo interrupt? Mami, ṣé wàá okay?
Báwo ni Mo wà dáadáa.
Ẹ wo, mo ní kí báyìí gbé kan kékeré yìí wá.
Ẹ fẹ́mi nìkan tán.
Bẹ́ẹ̀ ni, ẹ kò tiẹ̀ tán síbẹ̀.
Ẹ̀ẹ́.
Mami, ẹ gbà. Ẹ má bínú pé ó kéré lára iṣẹ́ tí mò ń ṣe, mo ní kí n mú nǹkan kékeré yìí wá fún yín.
Ẹ owó ni.
Ẹ̀yin Ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ní.
Èmi nìkan tán. Ah, Ọlọ́run o ṣé o, ọkọ mi, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Yes, ma.
Ṣé ìwọ náà ti wá rí nsìn? Ká ló gbọ́rọ̀ sí mi lẹ́nu ńgbà yẹn, níbo ló ti fẹ́ rú eléyìí mú jáde?
Mami, èmi náà fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan-an ni o.
Ọlọ́run ṣe, mo dúpẹ́ lọ́wọ́ wo, wàá máa lọ́ọ̀rẹ́, wàá máa bọ̀ rí o.
Àmín, àmín, mami. Mami, mo ń bọ̀. Hello? Níbo lẹ wà báyìí? Fine, ẹ dúró síbẹ̀, màá wá bá yín sìnsìn. Ẹ̀hẹ́n, mọ́tò wo lẹ gbé wá ná? Ó tiẹ̀ ti dà, mò ń bọ̀ o, mò ń bọ̀ nsìn. Ẹ̀ màmí, èmi ní lè dúró pẹ́ mọ́, mò ń padà bọ̀, mo fẹ́ sáré jáde ṣe ti gbọ́.
Ẹ má pẹ́. Wo, tètè lọ, tètè lọ, ọkọ mi.
Màá rí yín later. Ẹ̀ àǹtí mi, ẹ kú jókòó.
Tètè lọ. Ó dàbọ̀. Ọlọ́run aṣọ ẹ o.
Yes ma.
Mo dúpẹ́ o. Èmi nìkan tán ti bẹ̀rẹ̀ sí jẹ́ owó mọ́ mi.
Àǹtí mi, ṣé Mosúnmọ́lá kọ́ ló ń lọ yìí?
Mo sún ni.
Mo sún tiwa.
Òun gangan ni.
Mosúnmọ́lá wa kan náà. Ibo ló ti rí gbogbo nǹkan tó tò sára ẹ̀? Ibo ló ti rówó rà wọ́n?
Ibo ló ti rówó tó kó wá fún yín? Ibo ló ti rówó ra gbogbo nǹkan tó rà wá fún yín?
Ibi tó ti rówó, ọmọ tó ń ṣiṣẹ́. Èwo ló ń wádìí gbogbo eléyìí fún? Ọmọ ń ṣiṣẹ́, ó mówó wálé. A ní kí ọmọ ti ṣiṣẹ́ kó ó jáde lọ, ó ń ṣiṣẹ́, ó mówó wálé, ó béèrè lọ́wọ́ mi pé bo ló ti rówó.
Ah, ó ń ṣiṣẹ́. Ẹ jọ, kí ni nature business ẹ̀? Irú business wo ló ń ṣe gangan? Irú ọjà wo ló ń tà?
Nature business àbí kí ni nǹkan tó ń bá mi sọ? Wo, ọmọ ń ṣiṣẹ́, ó mówó wálé.
Hey, àǹtí mi, àǹtí mi, àfìgbà tí ẹ ti ọmọ ẹ lọ sí ìta ní tìpátìkùkù ẹ Mosúnmọ́lá, ó ti ń ṣiṣẹ́ abẹ́ẹ̀rí pé ó ti transform ni ló wá múra tó sexy tó ṣe gbogbo ẹ̀ níṣojú wa ń bíbáyìí náà. Ọkùnrin tún ń pè é, ó ń lọ bá wọn lóòtẹ́ẹ̀lì, ó ń béèrè mọ́tò wọn, ibi tó wà, ibi tó ṣe kíní kan lójú ẹ̀mí yín. Àǹtí mi, inú yín dẹ̀ ń dùn sí ọmọ yín lọ bá ọkùnrin lóòtẹ́ẹ̀lì, inú yín ń dùn sí.
Alọ́mọ ń ṣiṣẹ́, òun bá wádìí. Kí ló dé tó ń wádìí gbogbo bó ṣe ń ṣiṣẹ́ àbí bí ó ṣe ṣiṣẹ́? Wo jọ, nítorí Ọlọ́run, Ọlọ́run ti bá mi ṣe, ó ti ń ṣiṣẹ́, ó ti ń mówó wálé fún mi, kémi dẹ̀ máa jẹun ọmọ lọ́n tèmi lókù owó lórí yìí.
Ah, gbogbo tó ṣẹlẹ̀ yìí kò bójú mu. Èmi máa ń sọ tèmi, kò máa bójú mu. Ó dáa, kò sí wàhálà. Ẹ ṣé ẹ máa wá yá mi ní owó ni?
Mi gbọ́.
Àbí ṣé ẹ máa yá mi lówó ọwọ́ yín ká fi lọ rajà? Ọ̀rọ̀ ọjà ṣáà là ń sọ kó tó di ipò dé.
Nínú owó hòtẹ́ẹ̀lì ló ti fẹ́ yá. Bóyá ló máa lè mú nínú ilé ó tètè ya owó ẹ̀ lọ sí Kútọ́nù, ìyá business ẹ gba Kútọ́nù lọ.
Àǹtí, ẹ máa kó yẹn wọlé lọ.
Torí pé mi ìfẹ́ embarrass ẹ lójú gbogbo àwọn tó wà. Torí pé o ní big problem. Jọ, kí ló dé tó ń pè mí ní my baby níṣojú àwọn èèyàn tó wà ní? Mo ti sọ fún ẹ pé mi ò ní interest nínú ẹ mọ́, kò fi mí lọ́rùn sílẹ̀. Kí ló dé tó ń pè mí ní my baby? Yé pè mí ní my baby mọ́, yé pè mí bẹ́ẹ̀ mọ́.
Ṣé kì í ṣe baby mi ni? But ìwọ ló máa ń fi baby, sweetie, honey, darling, ìwọ ló máa fi ń lé mi kiri náà. Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ ò parọ́, ìgbà yẹn nìyẹn, ìgbà tójú mi ò ti là, ṣùgbọ́n ní ìsìn ojú mi ti là, mo ti shine eyes mi.
But baby, ṣé kì í ṣe pé èèyàn kan wà níbì kan tó ń dì síbẹ̀ ṣá?
Ọ̀gbẹ́ni, dákẹ́ ẹnu ẹ̀ yé wẹ́ẹ́ sọ̀rọ̀ yẹn gan, ó ń bí mi nínú. Mo ti ní èèyàn tí èmi ń fẹ́, kò fi mí lọ́rùn sílẹ̀.
But sùúrù lérè o, sùúrù lérè, má yẹ kí èèyàn kankan dì síbẹ̀.
Tí wọ́n ṣì wà lẹ́nu sùúrù lérè. Ọ̀gbẹ́ni, èmi ò dúró lórí sùúrù lérè mọ́. Ọlọ́run ṣògo ló ń jà. Kí ló ṣe é? Wá díẹ̀ sọ fún mi kò tẹ́tí ẹ̀ báyìí, mo máa gbọ́. Tí n bá padà sí òtẹ́ẹ̀lì, tí mo padà síbẹ̀, tí mò ń gbọ́ my baby, my honey, my sweetie, my disgrace ẹ̀ ẹsẹ̀ àwọlẹ̀ tó wà sí. Idiot.
Ọkọ mi, kò yé mi o.
Kí ni ìtumọ̀ kò yé mi? Èwo ni ò yé ẹ ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ àti èèyàn kan jà ní àìbá o?
Wọ́n lè ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn olè.
Ah! Irú pálapàla wo nìyẹn? Irú sọkúsọ wo nìyẹn? Tó bá tiẹ̀ sọ, o ò tiẹ̀ wá mọ̀ bó ṣe lè present ẹ̀ fún mi, o kàn lè gbélé fún mi gbàgà just like that. Níbo nìyẹn ti ń bá gbogbo ló ti bá jẹyọ? No, iṣẹ́ tèmi lèmi fèsì o. Ẹ̀hẹ́n, báwo ni gàrí? Èmi ò ń ṣe pálapàla o. Iṣẹ́ tèmi ni mo fèsì. Wá jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Bí èmi ṣe wà yìí, Ọlọ́run Lódùmarè ò ní ba orúkọ tèmi jẹ́. Àwọn ọlọ́mọ ibi tó ti rí òṣì ọ̀rọ̀ tí wọ́n ń sọ káàkiri o. Èmi ò ń ṣe agbódegbà fólè kankan o. O ti gbọ́?
Uncle.
Ẹ̀hẹ́n, báwo ni jàre?
Uncle, bàbá ọ̀rẹ́ mi náà sọ wípé agbódegbà ní Kúnlé.
Bàbá ọ̀rẹ́ ẹ̀ ó ní agbódegbà fáwọn olè lèmi náà.
Ó sọ bẹ́ẹ̀.
Ó dàgbé nǹkan kan ń ṣe bàbá ọ̀rẹ́ yẹn. Yes. Ìsọkúsọ ló ń sọ náà. Ibo ló ti ń gbọ́ kí ni gbogbo orú eléyìí báyìí? Ibo ló ti ń gbọ́ jẹ́gàgà rú eléyìí? Ẹ́ wo, jẹ́ kí n sọ fún ẹ. Èmi ò kì í ṣe agbódegbà fún olè. Èmi ò ń ṣe informant àwọn olè o. Àtọ́ iṣẹ́ tèmi lèmi ń ṣe. Àwọn tá a lè jọ ń ṣiṣẹ́ mọ̀ wípé iṣẹ́ mi ni mò ń ṣe, iṣẹ́ mi ni mo dẹ̀ face. O ti gbọ́? Èmi wọn bí tẹ́ ti gbọ́ pálapàla tí wọ́n ń sọ.
Mọ́sù, ẹ ṣọ́ra fún bribe. A dẹ̀ wà very careful.
Bribe? Èmi Gba bribe, mi ò gbà rí. Mi ò gbà rí. Kí ló dé? Owó tó ń sọ fún mi lóṣù tó mi jẹ náà, kí ló fa yamayama yẹn? Ah, no, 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 no. Anyway, mo ti ṣàkíyèsí pé ó dájú pé ibìkan náà ni gbogbo yín sùn sí tẹ́ kọrí sí. Hello, ẹ wọlé. O ṣé. O ṣé.
Hey, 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 òun là ń sọ tẹ̀jẹ̀ ká sọ yìí tó bá dé délé tẹ̀ wá lọ́ máa sáré kiri sáré kiri. Ẹ ní jẹ́ ká wí báyìí ká sọ tẹnu wa. Ẹ ṣáà ṣọ́ra kẹ́ ẹ ṣàánú ọmọ mi kéré, ẹ ṣàánú mi.
Madam, ṣé ẹ fẹ́ padà wọlé ni àbí ẹ fẹ́ jáde síta? Ẹ ṣe kánú méjèèjì. Ẹ̀yin lẹ́wọ̀n bí tẹ́ ti ń gbọ́ ẹ̀yin lẹ́mọ̀.
Ẹ ṣáà rọra, ẹ rọra tí yín là bá yín sọ.
Wàhálà tí yín nìyẹn. Mi ò mọ ohun tó ń jágbóde gbà fún mi. Kò jẹ́ kí n mọ ibi tí mo tẹ̀lé ń kà lọ́jà.
Ọmọ yẹn, ọmọ yẹn, tí wọ́n ní jẹ́ kí n mà nọ́mbà ẹ̀. Mọ́mí. Ìyẹn jẹ́ ẹ̀jẹ̀ náà yìí lọ́ máa tàjọ́ wọn fẹ́ kú ni. Wọ́n ní kí n ṣe fẹ́ fẹ́. Wọlé wọlé wọlé. Wọlé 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 ọ̀fẹ́.
Gidi, àwọn fọ́ọ̀mù gan o, mo fọ́ọ̀mù gan o. Pẹ̀lú gbogbo operation, big big operation láti execute, gbọ́n wá lọ ṣe dirty job. Àkókò ọkọ̀ mi ìmọ̀kan tó fẹ́ gbà nínú iṣẹ́ ìdọ̀tí tó lọ ṣe. Orí mi fọkọ̀ gan, kí ló fẹ́ fún ẹ if not for bíbí? Ayé ẹ ti lọ náà, ó ti kú nìyẹn náà. Àkókò fọ́ọ̀mù gan o.
You wey you be sharp shooter, fire, ah ah. Kọ́ wa máa gbọ́ ń gbòòrò pé Délé Fàyà wà lọ́wọ́ ń jẹ́ kílò kéékèèké, àwọn iṣẹ́ kéékèèké pẹ́pẹ́pẹ́ ìfọ́mà yàrá ó dùn mí gan. Ah ah.
Adé, thumbs up.
Ẹ̀yin tèmi, ẹ wá wulẹ̀ dúpẹ́ jìnnà torí pé kí ni iṣẹ́ tí mo ń ṣe lábẹ́ tèmi nìyẹn. Ṣé o gbé eré tó fẹ́ sá náà ni? Tó wá gbé mi dààmú kiri, o gbé wa sáré bí ẹni pé mo gbàṣẹ ọlọ́pàá. Torí báàtì lára mi. Wá fowó tó yẹ kó gbé lẹ̀ lẹ́rọ̀ òfin ẹ̀ dààmú mi kiri. Àwọn ti yá wèrè náà. Ẹ́ ẹ̀yin ọmọ ìyá kú ọmọ dùn àbí mo pẹ́ yìí ni. Àwọn fi lè rán mi iṣẹ́ ni. Dẹ́kẹ́ ọmọ ìyá ẹ̀ wá
Ó lè gbé, ó lè bà ní, ó lè ńlá làwà, ó lè kékeré nìwọ̀. Wọ́n máa rẹ̀ sílẹ̀.
Àlá ẹ má ṣe yẹn o.
Lọ́wọ́ rẹ̀.
Ẹ ti lè o, kí ló wà fún?
Ṣé tó ka 1 2 5 tó àgbélé máa fún orí ẹ̀.
Ẹ má jẹjú ayé. Ẹ má jẹjú ayé. Ẹ má jẹjú ayé. Wọ́n jẹ́ pé lẹ́yìn operation yẹn, mi jẹ́ mọ bí information yẹn ṣe leak, mi mọ bí wọ́n ti wá. Ọjọ́ dé báyìí, ọjọ́ clear gbogbo àwọn boys. Èmi gan fúnra mi, ọpẹ́lọpẹ́ ó ti yé yín tí mo fi maneuver. Òun jẹ́ kí n délùú yìí pé kí n lè mọ bó ṣe ń lọ. Àti mo dẹ̀ tún rẹ́mi tèmi. Ọkàn mi kàn balẹ̀ ní pé àwọn ìpinnu náà nìyẹn. Ẹ máa ṣe ó ti yé.
Anyway, pàdé mi, ìwé wà ńbẹ̀, àjọ wà náà ni. Ẹlẹ́yà tó rí géṣà ni àwòràwò. Virus, Délé, ẹ bá fà á, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń lọ ní sọ. Kájọ rò papọ̀.
Virus, virus, wọn kì í expose level yẹn bẹ́ẹ̀ yẹn. Ó ti wà ń dájú anytime làwọn tó lè dé. Jẹ́ kó wálẹ̀ díẹ̀, kó jẹ́ kó abẹ́rẹ́ yẹn. Ìgbà bá ọmọ gbogbo.
Délé, ṣo fẹ́ kó kúrò níbi tó wà tẹ́lẹ̀?
Mo kó kúrò bẹ́ẹ̀ o.
Ẹ ta ló wà ní bíbáyìí?
Yo bro, kí ló ń ṣẹlẹ̀ náà? Ilé yẹn náà ni mo tún wá ń sìn. Gbogbo ẹrù yẹn ṣì wà ń bẹ̀. Ẹni tó fẹ́ máa gbé bẹ̀ mo mú wá síbẹ̀. Yeah, girlfriend mi ló fẹ́ máa gbé bẹ̀, mi dẹ̀ ti mú wá. Mi like ẹ o, màá kó gbogbo ẹrù, màá kó síta o. Wọ́n pẹ́ kójò tó pa àbíkọ́ jí everything. I don't care. Mo ti gbà lé o, this is the second month. Owó mi dẹ̀ ń read. Ó pè mí bẹ́ẹ̀ o. Can you imagine?
Bóyá mi ò gbọ́ ẹ dáadáa, díà, ta ni girlfriend ẹ tó fẹ́ máa gbé mi?
Yes, you.
Me? It's a lie. Thank you. Ah ah. Nǹkan tó dẹ̀ ṣe ó kù díẹ̀ káàtó.
You know I told you I've got a surprise for you.
Really? So this is a surprise. Thank you, darling.
Wọ́n náà rí i pé bíbá ẹ̀ ó better ju ilé lọ́run. Mi sọ pé ilé lọ́run ò da òbó, ó ti mature enough láti máa dágbé dan kó lọ wà lọ́dọ̀ mọ́mi tá a máa ti débẹ̀ tá a máa lọ bẹ́ sábẹ́ shed. But bíbá ẹ̀ a máa feel at home, ṣe bó ṣe wọ̀n ẹ̀wọ́ gan ó lè wà lórí anything láti dáná fún wa táwọn máa wọ ókè o wọn.
Of course now. But ẹ̀yin guys yìí, ẹ́ so nǹkan tẹ ní lọ́kàn tẹ fẹ́ ṣe fún mi látàrọ̀ tá a ti ń bọ̀ ni.
You know I told you I've got a surprise for you.
Yeah, you did. Thank you, my darling. Mo wá ń ṣèlérí fún ẹ lénìí wípé I will not disappoint you.
And I will be the living witness.
Of course, you.
Let me show you around.
All right, darling.
Ṣé bíbí báyìí bedroom mẹ́fà ni.
Gbogbo ọjọ́, ọjọ́ gbogbo ń tó
Àǹtí mi, ẹ jẹ́ ká wọlé. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bá mi sọ, a ní kẹ́ ká wọlé sẹ́ ẹ jẹ́ à wọlé.
A ní mi ò wọlé sẹ́ẹ̀. Èmi ò ní fẹsẹ̀ mi sínú ilé yẹn. Sórí gbogbo nǹkan tí mo máa bá ẹ sọ nísìn, ìta yìí ni màá sọ, mi ò ní wọnú ilé yẹn. Sórí tí má dẹ̀ ti ń bí ẹ ní ìbéèrè yẹn, kò má dá mi lóhùn lẹ́yọ kankan. Now, ṣé lóòótọ́ ni pé o ti tẹ̀lé advice tí àǹtí mi fún ẹ lórí pé ẹ àwọn fẹ́ jẹ wọn mọ́, kó máa ṣe lè kó máa ṣe tán, kó máa gbọ́kùnrin káàkiri nítorí pé àwọn fẹ́ jẹ wọn mọ́? Wọ́n ní kò tiẹ̀ wá mọ níbẹ̀, wọ́n lọ ṣẹ̀rí bọ̀bọ̀ olówó kan sí ni pé yẹn ló ń fowó tọ́jú ẹ̀, bó ṣe ń tọ́jú ẹ̀ ló ń tọ́jú sister mi, débi pé ó ti gbalé fún ẹ, ó ti mú mummy ẹ̀ gan lọ síbẹ̀ ẹ́.
Àǹtí mi, àǹtí mi, ṣé bá ṣe wà yìí nsìn, ṣé ẹ like ẹ ni? Bá ṣe wà nínú ìgbádùn yìí báyìí, ẹ like ẹ? Ṣé bá yẹn ń jìyà tẹ́lẹ̀ yẹn, ṣé yẹn lẹ fẹ́?
Ẹ wo àǹtí mi, mo wà okay báyìí o, a wà okay.
Mosúnmọ́lá. So o believe pé o ti wà nù gbádùn báyìí? O believe pé rí ayé ẹ̀ ti dé àbí? Lẹ́ni tó mọlé, tó mọ̀nà ẹ̀, tó mọ bó ṣe jẹ́, tó mọ pinlẹ̀ ọ̀la ẹ̀, tó mọ bó ṣe lówó ẹ̀, ẹ́ ọ̀pọ̀lọ́ ẹ̀ ó ti rí ibi tútù ó fẹ́ bá sínsìn. Ah, Mosúnmọ́lá, mo fẹ́ kó o rántí o, gbogbo nǹkan tó ń dọ́kọ́ ni wúrà o. Ilé ayé yìí ó gba jẹ́jẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀. Gbogbo advice tá àti mi ń fún ẹ yèmí ń sọ fún ẹ kò tọ́ sọ́nà o, kò tọ́nà o. Mò ń sọ tèmi o.
Àǹtí mi, mo ti gbọ́ yín.
Mò ń sọ tèmi o.
Mo ti gbọ́ yín. Ó dà, mo ti gbọ́ yín.
Ó dà, mo ti gbọ́.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Mo ti mọ̀ pé nǹkan tí mò ń ṣe ẹ̀ like ẹ̀. Bó mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ṣé ẹ̀ dẹ̀ wọlé ń sìn? Torí mo ní nǹkan tí mo fẹ́ explain fún yín.
Èmi kọ́, mi ò wọlé kankan. Mi ò wọlé tí mi ò mọ̀ díẹ̀. Mi ò wọlé o. Èmi kò ṣáà ní kí n wá sọ fún ẹ. Ṣó ti yẹ? Kó má sọ pé mi ò sọ tèmi. Mo wí tó o. Nǹkan tí wà tàǹtí mi tẹjọ́ ń ṣe kò bójú mu o. Kò dáa.
Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi. Ah ah. Anyway.
Àǹtí mi, ẹ má bínú, ṣe gbọ́. Ó máa tó débi báyìí.
Ẹ wo, mi ò lè ní sùúrù mọ́, mọ̀ pé mò ń lọ meeting, mo ti dúró látẹ̀kùn.
Èmi náà mọ̀ pẹ̀lú ọbí tì, but mo ti pè ó dẹ̀ ti jẹ́ kó yé mi pé òun máa tó dọ́dọ̀ mi sìn.
2 minutes ni mo fún ẹ o, ìṣẹ́jú 2. Tó bá ti kọjá bẹ́ẹ̀, mò ń lọ ń tèmi.
Ẹ ó dáa, ẹ jẹ́ àwọlé ńgbà yẹn.
Kò ní, ẹ jẹ́ dúró báyìí, ó ti dà. Ìgbà mélòó ìṣẹ́jú 2 máa pé.
Ah, ó yá, bóun náà ló ń bọ̀ yìí. Báwo ni?
Ẹ káàsán.
Káàsán.
Ṣé kò sí? Kí ló dé, àǹtí? Kí ló tẹ pè mí ní pèjàyà? Ṣé kò sí?
Kò tiẹ̀ sí nǹkan kan. Lórí ọ̀rọ̀ ọkọ ẹ náà ni mo ṣe pè ẹ́.
Ọkọ.
Fẹ́mi, ah ah.
Oh, oh, àǹtí, ṣé lórí ọ̀rọ̀ Fẹ́mi lẹ ṣe pè mí? Ẹ dẹ̀ wá ń pè mí, mo wá ń dùbọ̀ wá báyìí. Ẹ máa fọ́ ní ìtọ́jà. Àǹtí, ẹ disappoint me. Ṣé torí pé mo ń respect yín, ẹ̀dẹ̀ wá dúró lórí respect yẹn? Ẹ disappoint me o.
Títí wo ni Fẹ́mi mú wá sọ́dọ̀ mi pé ìwọ̀wọ́ là fẹ́ sọ́nà òun? Tí kankan bá ṣẹ̀ṣẹ̀ ṣàrìn láàrin òun, ṣe tó wàá dẹ̀ sọ fún mi náà.
Ó yẹ kí wọ́n bá yín lóòótọ́ pé kankan ṣẹlẹ̀ láàrin, àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ láàrin wa. Sọ fún ọmọ yín kí ló lóun jẹ́ sẹ́yìn. Mo ti sọ fún pé èmi àti ẹ̀ ò sí nínú sàwáwù àti nínú ẹgbẹ́. Ẹ mà fọ́ ní ṣé yóò wò mí látòkè dé sálẹ̀ ẹ̀ rí pé ìmúra ti yàtọ̀. Ayé ìgbà tí mò ń tẹ̀lé ọmọ yẹn rí pé ayé mi fẹ́ bàjẹ́, ayé mi fẹ́ rú. Àmọ́ ní ìsìn mo ti ní ọkọ ti tèmi, mo ti ní ọkọ àfẹ́sọ́nà, ẹ má dákú, ẹ má kú, sọ̀rọ̀ ní mo bá yín sọ. Kí ló ṣe yín tẹ́ wá lanú lẹ̀? Ẹ panu díẹ̀ sí i. Tó dẹ̀ ti wọ́ra yín. Ẹ pè mí, mò ń dùbọ̀ ní ìsìn, mò ń dùbọ̀ wá bá yín. Bí ẹni pé nǹkan kan ṣẹlẹ̀ ní mi ìdẹ̀ mọ́ pé torí ọ̀rọ̀ Fẹ́mi lẹ ṣe pè mí. Ẹ wá gbọ́. Àǹtí, ẹ má ẹ̀fà. I repeat, ẹ má ẹ̀fà pè mí mọ́. Ẹ tí wọ́n gbọ́ tí mo sọ fún yín, ẹ bá pè mí, máa wọ yín lẹ̀ tuurutu. Kí ni mo tẹ̀ wọ́n á sọ gan-an? Máa wọ yín lẹ̀. Ẹ ti bá gbé kọ́ọ̀lù.
Ó tán, ṣe bí mo sọ fún un, ìwọ ló jẹ́ kí tí mi gbọ̀gbọ̀ púpọ̀. Ẹ ó dá, jẹ́ kí n máa lọ síbi tí mo lọ tẹ́lẹ̀.
Ọlọ́run, oṣù 2 gbáko ni mo fi ń ṣọ́wọ́ bọ́ ẹ tí ó mọ̀. Lẹ́yìn tí mo tẹ̀lé fóṣù 2 yẹn, ó kúrò nílùú tó wà, ó lọ sí ìlú bomi, mo tún tẹ̀lé lọ. Ìlú tí mo tẹ̀lé lọ yẹn, ó lodge fún 2 weeks. Mo farabalẹ̀ fún èmi gan lẹ́gùn òun wò ràn.
Kò dẹ̀ rí ẹni traces rárá pé ọ̀kan ń tẹ̀lé òun.
Trey what? Àṣé mi gan leave traces ni kò lè mọ̀. Sórí tó dalẹ̀ ẹjọ́ ló fẹ́ ká kú ní báyìí. Wọlé tán ni ó yá owó mi dáadáa. Mo gba kókó kan.
Wow, holikali whisky ló lò fún yẹn. Wàá ṣeré.
Ah, wow. Bàbá ìbọn ló yẹ kó máa pè ní talented Mr. Obi.
Agbára tó wá bá gan yẹn who's there? Ah, Ilẹ̀ Sámú.
Èèyà. Ẹ pàdé mi.
Aláyé mi léèyàn.
Òlè mú bá dó lójú.
Ọ̀yà láyé
Jayé náà mà kò sí wàhálà o.
lẹ́nu
Wàá nìyẹn o.
Skipo.
yọ.
Mo kàn ní kí n yọjú sí yín ni, èmi ń padà lọ́wọ́ kan.
Àlàyé wa jáde, kí ló ṣe àyàn wa lélẹ́yìí náà tán kò sọ̀rọ̀.
Ọlọ́pàá tó mòjì ò lè lọ. Every season ní club máa ń ṣe kí ni wọ́n máa ń sign player. Ṣòro lè tára sign yìí, Ozi ni ó máa ń mú pass sílẹ̀ ni. Ó yá, download, download, jábọ́ lọ.
Ah, má worry, má kànáà, ó ti gbọ́n tó sọ fún ẹ. New striker tá a ṣe sign nìyẹn. Ṣe bó ṣe.
Well, kò sí wàhálà ẹ aláyé.
Ṣọ́ọ̀bù lọ.
Ọlọ.
Ìyá jáde wà ní.
Aláyé àgbàlagbà. Ọ̀gá o.
Kí ni dáadáa you like boy boy.
Ọlọ́run.
Ayé o ṣáájú gẹ́gẹ́ wípé yóò lè drop level yẹn.
Báwo ṣáájú. Anyway, Skipo. Tẹ bá sọ wípé mo ti lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi gbà yẹn. Ṣe rí operation tí ẹ fẹ́ lọ fún lọ́la yẹn, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, everything ti wà intact because àwọn people yẹn, station wa ló ti wá arrange ọlọ́pàá. Ìgbà tí mo dẹ̀ ti rí wípé àwa náà ní nǹkan tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ wọn yẹn, èmi fúnra mi ti make àwọn arrangement kan. Mo ti wò wípé ok, fine, ọ̀nà ibi tó fẹ́ gbà rè, ọ̀nà ibi tó fẹ́ lọ rè, gbogbo ẹ̀rọ ata mo ti go through, mo dẹ̀ ti get wọn. So ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Lọ́wọ́ kan àmọ́ mú wọn bí ṣékè báyìí, kò sí wàhálà. Àwa lè máa gba nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ wọn, òun nìyẹn.
Ọmọ ẹni ọpọlọ.
Officer, ẹ jọ̀ọ́, ẹ excuse wa, ẹ jẹ́ kí n rí yín.
Kò sí wèrè, kò sí wèrè.
Ilẹ̀ ìdáyé mi.
Skipo. Tiny Wiki.
Skipo. Ṣírí.
Over.
Ọlọ́run.
Virus. Virus.
Virus.
I dey use peace.
Virus.
I dey use peace.
Virus. Virus. Ọmọ yìí.
Gbórí kò lẹ́sẹ̀.
Officer. Bẹ́ẹ̀ni ṣe ń wò ẹ́, and something in me is telling me pé kí n má trust your boy. The more he talks, the more my instinct tell me pé ó dàbí pé there's more to it. Mò ń wò bí ọlọ́pàá kó má jẹ́ pé wọ́n send ẹ̀ sáré wa ni.
Láéláé láéláé, kò sọ̀rọ̀ tó jọ níbo. Èmi ò ṣe ọlọ́pàá o. Ọlọ́pàá báwo? Ẹ̀rọ ẹ̀jẹ̀ mi sọ kankan fún bí mo ṣe wà, kò sí ọlọ́pàá kan ní state wa ìtẹ́lẹ̀ mọ́, kò sí. Nígbà wọ́n tún wá gbé ẹlòmíì wá ní from another state, màá tún sì mọ ẹni yẹn nìkan. Kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ dé tí ò ní pass through ọ̀dọ̀ mi. No, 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 ọlọ́pàá báwo?
Ẹ wo màmá, nǹkan tá a lè bá sọ, má yẹ ẹ confirm ni. Òun mọ̀ ọ̀jà wa lọ́nà, ó kò sí wèrè.
Kò sí ẹ̀sọ́ ọ̀rọ̀ lórí yẹn. Ẹ gbàgbé yẹn. Ẹ yà kò sí àlà. Yé wà yàrá.
Ẹ̀rọ lè sáré tó bọ̀. Ikú ẹ̀fọ́ ara yìí ni ìdílé ìdílé ọ̀dẹ̀wẹ̀ bí kí n bá ń yẹra. Where's the money? Ẹ jọ̀ọ́, àwọn pè tẹ̀lé wa, àwọn kò mú tiwa ní ẹjọ́. Hey, hey! Where's the money? Show me the money! Where's the money? Where's the money? Fuck you!
Yeah, move it, move it! This way.
Yàrá ìyá ẹ̀ so ó wà ní mọ́tò ẹ̀ ló ń gbé wa sáré.
No, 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 no. Má ṣe báyìí, má ṣe báyìí. Eré tó ṣe fún wa ló máa mú fún wa, ó ti yẹ. Let's go. Move it! Move! Move! Move!
Ẹ sọ fún mi yóò pè mí o, kò tẹ́ mi lọ́rùn o. Ẹ gbà bẹ́ẹ̀, ìsọkúsọ lẹ sọ fún mi o. Àkíní gbogbo yẹn, owó mi ni nà ó, ẹ̀tọ́ mi dẹ̀ ni mò ń láti gbà ni. Gbogbo yín pátá lẹ mọ̀ wípé owó yìí mo ní ìdẹ̀, mo fẹ́ lò ní. Àkíní túmọ̀ yẹn, mo wá débi tó ara ń sọ jàràgà fún mi, mi ò láìkẹ́. Ẹ wá ìgbà tẹ́ mọ̀ wípé ẹ láǹfààní àti fún mi lówó yẹn lónìí, ẹ ṣe sọ fún mi òkè wá lọ́la tàbí kó wá lọ́túnla. Òkè fine, kébà wá wá sí ìgbà yìí tí mi ò bá bá ẹ ti lọ àbí lórí owó mi. Ẹ gbàgbé oṣù àgbowó mi, kò sí kan ló fẹ́ ṣẹlẹ̀, màá gba owó mi.
Bàdó, kí ló wá fún náà?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọ̀sà mú pé ó ṣe máa mú bàdó, ó lè mú gbà bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwa kò expect ẹ̀ náà.
Ọ̀tá kan gba, it was an impromptu lórí ẹ̀. A máa lọ sí in the next 2 weeks or a week. A máa padà dé. Tó bá ti dé, a máa gbowó ẹ̀ wọ́n kò fara balẹ̀ gbọ́.
Délé, 2 weeks ẹgbẹ́ oṣù kò sí nǹkan tó jọ láyé, kò sí nǹkan tó jọ. Màá gbé owó tèmi lálẹ́ gbà bẹ́ẹ̀ gbàgbé sọ fún ẹ.
Farabalẹ̀ o, ó ti fẹ́ máa gbé gbónú. Farabalẹ̀, ọ́fíìsà, o ti gbọ́, farabalẹ̀, má bínú ká máa ṣe.
But ọ́fíìsà, kí ló dé tẹ̀ ṣe bẹ̀ ṣe ṣe? Ṣé àṣẹ̀ṣẹ̀ fún yín lówó ni? Àwọn ọmọ ilé ọ̀fẹ́ lọ síbi kan, tó bá tiẹ̀ ń lọ síbi tó ń lọ, ṣe bẹ́ẹ̀ mi wà lé. Mo dẹ̀ mọ̀ pé tó bá débẹ̀ wọ́n fún àwọn kìíní ìránṣẹ́ sí àṣẹ báyìí nìyà kò sílẹ̀ kò sílẹ̀ nìyẹn tó ẹ máa jẹ́ kó mọ yín lára. Ṣe máa lọ pa àwọn tó nípa fẹ́ fún yín lówó lálẹ́ yìí.
Bàbá jẹ́ ayé ẹ̀ka tó ṣì yàrá ẹ̀ka tó ṣì.
Ẹ má bínú, ẹ bá mi sọ fún Akin tó bá ti dé pé mo ti dúró dúró látẹ̀kọ̀ gbà tí mi ò rí, èmi ti bá tèmi lọ.
Ọgbọ́n tó fẹ́ jáde lẹ́yìn lọ́wọ́dọ̀ tó fọwọ́ jí ilé wa, tó fọwọ́ jí ilé wa látàárọ̀ tó ọkọ̀ ọlọ́kọ̀ wa fún wa.
Ẹbí ẹ̀ máa ń gbà ọ́ jákèjọ, ọlọ́pàá kọ́ ni ẹ̀yìn òde ló mọ̀ pa.
Ẹ wò, solution ní ká wá báyìí.
Ẹ jẹ́ wọlé màmá, ẹ máa wọlé àwọn gbọ́dọ̀ lẹ́sìn pẹ́pẹ́ ní ẹ̀fọ́
Ẹ farabalẹ̀, ẹ ṣó ti yé yín? Torí ọjọ́ òní lèmi ṣe máa ń ṣe kí ni máa ń gbáradì. Mo dúró tán òkè ní kí ní rárá, ó ti yé yín, òun rè ṣẹ́rí ogun lélẹ̀, ogun abẹ́nú gbọ̀ngàn.
Alẹ́ ọkọ̀ kó bó ti wà ẹ̀. Má bẹ̀rù, egbò.
Àwọn fi kọ́rù lẹ́yìn kọ̀ọ̀kan ni. Gbàgbàgbà. Àbá wa kẹ̀yìn síra wa. Tàbá ti kẹ̀yìn síra wa bẹ́ẹ̀ yẹn sì ẹ́ jọ̀wọ́ la ẹ̀ bébí mi kan. Girlfriend díẹ̀ torí èyí tí mo fún yẹn ti kọ́ fa ẹ̀ farabalẹ̀. Ẹ máa kẹ̀yìn síra yín, tẹ́ bá ti kẹ̀yìn síra yín, mímí kan ò lè mì wá, kọ́ máa rọ́ àgbà kò lè dọ́dọ̀ wa. Another thing ni wípé tó bá dé bí ewé náà máa rí, wọn ò lè rí wa. Ìwọ̀n tó wá wà bẹ́ẹ̀ ni wípé àwa ò gbọdọ̀ yìnbọn sí wọn, torí tá a bá yìnbọn sí wọn, ìdí ìbọn ọ̀tá tó máa bẹ̀rẹ̀ sí wa. Ó yá, ẹ jẹ́ ká kẹ́yìn síra wa bẹ́ẹ̀ yẹn. Ó yá, ó yá, á. Ẹ ká máa tún ọ̀wọ́ ṣe wà yẹn, wọn ò lè rí wa. Wọn ò lè rí wa.
Lọ́yà, kí lè wá fẹ́ ṣe fún mi báyìí? Ejò, kí lè fẹ́ ṣe fún mi báyìí? Wọ́n náà máa gbé wọn lọ sí kóòtù. Kí lè wá fẹ́ bá mi ṣe sí báyìí? Ejò, nítorí Ọlọ́run. Ẹ lọ́yà, ó lè yé ó lè kẹ̀. Ẹ lọ́yà, ṣé kí lè fẹ́ bá mi ṣe ń sìn? Kí lè fẹ́ bá mi ṣe? Ẹ máa pè mí padà. Ẹ ṣe sọ pé mo fẹ́ sọ ń sìn. Ẹ máa pè mí padà, ó dà. Ayé mi ò, ó lè kẹ̀. Ó kàn ó lè, ó dáràn. Ìfẹ́, ìfẹ́, fóònù ló ń tẹ̀ ni, ó gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Wọ́n kọ́ àbúrò ẹ lọ sí police station, ó dẹ̀ ń tẹ fóònù, ń tẹ fóònù.
Ṣé èmi ni lọ́ọ̀yà tó fẹ́ lọ béèlì ẹ̀? Ẹ́ torí ẹ sọ pé mò ń tẹ fóònù, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ kí n ṣe òjàre? Kí ni nǹkan tí mo lè ṣe sí? Kò sí nǹkan tí mo lè ṣe sí situation tó wà lẹ̀. Nǹkan tẹ́ ẹ lè ṣe òun náà lè ti ṣe, kẹ́ ẹ pé lọ́ọ̀yà àbí kẹ́ ẹ pé kan lára àwọn kọ́sọ́mà dáadáa ọmọ yín kọ́ lọ béèlì. Ṣótọ̀ àbí kò tọ̀, àǹtí mi? Ṣótọ̀ àbí kò tọ̀? Lọ́jọ́ kìíní àná tí mò ń pariwo, tí mò ń sọ, ẹlẹ́nu mi rùn, ẹlẹ́fẹ́ jẹ oúnjẹ ọmọ, kọ́mọ yín kó máa jáde lọ, kó máa tẹ̀lé ọkùnrin kiri, kó máa tẹ̀lé wọn lọ sóòtẹ̀, kó máa lọ gbowó lọ́wọ́ wọn, kó máa ṣiṣẹ́ aṣẹ́wó nítorí kẹ́yìn lè jẹun.
Ó tàbí kó tẹ omi tẹ́ ẹ bá yọ ọmọ lọ́mọdé. Mo pariwo tó ń gbà ẹ́, mo sọ, mo ní ìlànà tí ẹ fi ẹsẹ̀ ọmọ ilé yìí, ìlànà tí ò tọ́ ni. Ẹlẹ́nu mi rùn, ẹni mi ò rí sọ, ẹni mi ò yá, mi ò mọ nǹkan kan, ẹ̀yin fẹ́ jẹun ọmọ, ọmọ yín láti mú wá, kó lọ́wọ́ 10,000 wá, kó lọ́wọ́ gbá, kó lọ́wọ́ àwọ̀ wá. Òun ló ti lọ ló lọ ló ti lọ ṣìrìn yìí, tó ti lọ kó mọ́ òlè. Ó kó ọmọ tí wọ́n kó mọ́lẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ aṣẹ́wó kiri, tó ti ń rìn kiri, tó ti ń wọ́ owó kiri fún yín àǹtí mi láti lè fi jẹun. Ẹ mú ọmọ lọ́mọ, ẹ fà yé ẹ̀jẹ̀, ẹ bọ́jọ́ ọ̀lẹ́ ẹ̀jẹ̀, ẹ bá gbogbo nǹkan ọmọ jẹ́, ọmọ lórí ọmọ lọ́nà ní kọ́ ọmọ tí ò mọ nǹkan kan, ẹ lọ máa jẹ́ sí nǹkan burúkú. Àǹtí mi, nǹkan tí máa sọ nìyẹn, nǹkan tí máa sọ nìyẹn, kò sí nǹkan tí máa sọ mọ́, torí mo ti sọ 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 sọ, ẹlẹ́nu mi rùn, mo ti pariwo tó, kò sí nǹkan tí máa sọ mọ́. Àwọn kò sí tẹ́tí lè ṣe o, Ọlọ́run bá yanjú ẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀ o.
Kò sí nǹkan tó máa ṣe sí ìfẹ́. Kò sí nǹkan tó máa ṣe sí. Ah, ayé mi ò. Ìfẹ́, má ṣe bẹ́ẹ̀, bá mi dá sọ́rọ̀ yìí. Ìfẹ́ jọ.
I need to know anyone to trust all around the world. I really want.
A lè pàpà ní òun bẹ́ẹ̀ mú.
Ẹ èmi ò pé náà ìṣàgbára wa.
But ẹ̀dùn ẹni sùúrù. So ká ní wípé kì í ṣe wípé ó dàbí ọgbọ́n bẹ́ẹ̀. A lè plan. Àrí àwọn bọ́ọ̀sì ẹ̀ mú.
Òun ni mo ṣe sọ fún ẹ pé because mo mọ̀ a lè plan ẹ̀ kó má wọ̀ but a tún wá plan ẹ̀ kó má wọ̀. Bí mo yẹ dọ́dọ̀ àwọn guys yẹn tí mo gbé sórí yẹn lẹ̀ pé à bí ṣe ń lọ bí ṣe ń lọ pé mo tún wọ́n múra sí pé ní ìgbọ̀n báyìí mo kọ́kọ́ fọ́ pé nígbà tó kó assignment mi ò ṣe dáadáa tí mo fún wọn ní tí wọ́n á gbélé sílẹ̀ fún wọn. Wọ́n wò pé ah man, instrument tó lọ wọ́n suspect kí ni wọ́n gbà mí wọlé fún tó gbà mí wọlé báyìí, wọ́n ìbọn náà làwọn gbà, wọ́n gbà kútùbà wọn.
Ẹ jẹ́ ká fi àwa lálẹ́. Ní tó bá ti lè mú wa, ká lè ṣe irú iṣẹ́ báyìí tí a fi rí àwọn notorious armed robber mú. Ó pọ̀ fún celebration. Ilé gan. Ilé ìta ṣe gan kéré.
Bọ́lájí, ibo ni wàá bá kéèsì wọn dé báyìí?
Ọ ìyẹn kò sọ́wọ́ ìjọba, kò sọ́wọ́ court. Court ló máa dájọ́ wọn, tó wá dẹ̀ ti dájọ́ wọn, then next thing yẹn wọ́n máa ṣe, wọ́n á sọ fún wọn bẹ́ẹ̀.
But ọ̀gá ní kèmí report sí ọ́fíìsì àwọn lọ́la.
So, mo tún ṣe ń padà lọ síbẹ̀ lọ́la.
A ní choice iṣẹ́ tá a gbà ní àti tá a ṣe.
Ọ̀rẹ́, èmi náà fo máa sùn sílé lọ́la ní lọ́sẹ̀ níbi ẹ̀rọ rárá.
Deception, deception, everywhere you go. Deception, deception, all around the world. I'm trying to see if there's anyone I could trust, but I have never seen, because people are so full of deception. They are living life, life, a life of deception.
Mo ní bóyá ló mọ bí ìrìn àjò ẹ láti Sápẹ́lẹ̀ sí Abẹ́òkúta ṣe rí. Èmi ni architect kìíní yẹn. Emeka tó jẹ́ direct boss ẹ̀ náà. Èmi ni mo ní pé mo nílò perfect person. Kò dẹ̀ ró lẹ́ẹ̀mejì kó tó dárúkọ pé àwọn kan wà lọ́dọ̀ mi báyìí, Bọ́lájí lórúkọ ẹ̀ nìkan. Èmi wá mọ bí mo ṣe rìn, bí mo ṣe rìn, wọ́n fi gbé wá sí Abẹ́òkúta. Kò dẹ̀ sí ìdí pàtàkì kan ju pé I just need a neutral person, very good policeman. Ṣé o ń ṣe báyìí? Straightforward individual tó máa ṣiṣẹ́ pẹ̀lú mi. Ó ló fẹ́ bá mi sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ tí kì í ṣe bí balẹ̀ ṣe ní ọ́fíìsì. Why to prefer me báyìí?
Sir, reason tí mo fi ní pé ká má sọ lọ́fíìsì ni pé as a detective, sir, èmi fúnra mi máa ń fura sí àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá bíi tiwa tàjọ ń ṣiṣẹ́ yìí. And aside from that, sir, ṣe mọ̀ pé Yorùbá máa tó ṣe bí òwe, sir, ṣe mọ̀ pé àwọn àgbà máa ń sọ pé tí ògiri ò bá lanu, Gba olè níbẹ̀. Which means tí àwọn olè tá à ń sọ yìí náà, tí wọn bá rí support ọlọ́pàá kọ̀ọ̀kan, wọn kì í sábà succeed. So òun ló jẹ́ kí n wòye pé mo kí iṣẹ́ yẹn lè ṣeé ṣe fún mi, mo máa wish láti look as an ordinary person tí ẹnìkankan ò tiẹ̀ ní mọ̀ mí wípé ọlọ́pàá ni mí.
Yeah, you have spoken well. It's not impossible. Pé bóyá àwọn olè nígbà míì wọ́n á rí backing kọ̀ọ̀kan náà ló lè not everybody. I mean, you are a policeman, o lè ṣe rẹ̀. I'm a policeman, mi ò lè ṣe rẹ̀, but one bad apple spoils another 40. Bí o bá ṣe fẹ́ ká ṣe yẹn la ṣe máa ṣe. Nobody will know what you stand for. You just be on your own and you'll be doing your duty. All right? So you don't worry. You have my back.
Sir, mo assure yín pé àwọn olè yẹn, ọwọ́ máa tẹ̀ wọ́n.
Yes, sir. Àbí? Ojú ò lè rẹ o. Ojú ò lè rẹ. Ṣé wàá rí àwọn ilé trade wọn ni ọ̀rọ̀ wọn ò yà mí lẹ́nu, ọ̀rọ̀ ẹ tó yà mí lẹ́nu lẹ̀. So you stand as informant for these people, for these ruffians, thieves, rogues, and robbers. You tell them the secret of the police.
Exactly, sir. Ẹ sà, ibi tó yà mí lẹ́nu sùkúl sà.
Tell me.
Ẹ sà, ó pẹ̀lú ẹni tí ò jẹ́ kí ẹ tètè rí iṣẹ́ gbogbo lè. Because at times wọ́n sọ pé ẹ jẹ́ ká lọ, á ní ọ̀gá ẹ sílẹ̀, òun á lọ ìfara wọn nà ìpè òun ló ń ṣàgbọ́n fún Ọlọ́run.
Betrayal. Ó ní ẹ wò, tíátà lásán la ṣe fún yín o. Tíátà táwọn míì ń fẹ́ jẹ́ Bello àti Jídé tíátà la ṣe fún yín wò.
Jídé kò sọ kọ́.
Aṣọ pupa àti akọ pupa ṣe náà la ṣe fún yín. Àwa la ní kò ń lò ó. Àti mọ̀ pé gbogbo yín ẹ̀ mọ̀ ju òun lọ. Àti wọ́n tó jẹ́ ọlọ́pàá náà, àmọ̀ pé máa rely on them. Personally, I will make sure I see you up to court. And I will make sure you're killed. Amen. You betrayed my trust. You should be killed. Get away! Get away! You know, I will be there personally to see that you are wanted.
Oh, àbọ̀ adé. Bálọ̀ bálọ̀, ó di dandan àbọ̀ adé. Nítorí láyé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tirẹ̀, ó yẹ kóró. Láyé Àrẹ̀sà, Àrẹ̀sà ṣe tirẹ̀, ó yẹ kóró. Ẹ bá ń sọ fẹ́ni ayé kan kó ṣe eré. Ẹ bá ń sọ fẹ́ni ayé kan pé kó ṣe eré. Torí ilé ayé ò lọ títí o, ayé ò lọ, ayé ò lọ bí ọ̀pá ìbọn. Bálọ̀ bálọ̀, ó àbọ̀ adé. Bálọ̀ bálọ̀, ó di dandan àbọ̀ adé. Nítorí láyé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tirẹ̀, ó yẹ kóró. Láyé Àrẹ̀sà, Àrẹ̀sà ṣe tirẹ̀, ó yẹ kóró. Ẹ bá ń sọ fẹ́ni ayé kan kó ṣe eré. Ẹ bá ń sọ fẹ́ni ayé kan pé kó ṣe eré. Torí ilé ayé ò lọ títí o, ayé ò lọ, ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Bá lọ, ó àbọ̀ adé. Bálọ̀ bá lọ, ó di dandan àbọ̀ adé. Nítorí láyé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tirẹ̀, ó yẹ kóró. Láyé Àrẹ̀sà, Àrẹ̀sà ṣe tirẹ̀, ó yẹ kóró. Ẹ bá ń sọ fẹ́ ní ayé kan kó ṣe eré. Ẹ bá ń sọ fẹ́ ní ayé